Gbogbo ọmọ Yorùbá, ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ọ̀dẹ̀ òdùn bí ṣàlàáfíà la bá gbogbo lé. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Yorùbá Nation òun ló lè ṣe é. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ báyìí. Lọ́wọ́ yìí sẹ́, gbogbo ọmọ Yorùbá, a ní láti dira, a ní láti gbáradì, a ní láti farabalẹ̀ ká mọ ohun tá à ń ṣe. Gbogbo àwọn tí wọ́n yìí ń sọ pé Yorùbá Nation, Yorùbá Nation, tó ń pariwo lọ́jọ́sí pé àwa tá à ń pariwo Yorùbá Nation pé ẹ níṣẹ́, ó ti wá dójú ẹ̀ báyìí. Lọ́wọ́ yìí wọ́n ti wọlé Yorùbá o. Wọ́n ti wọ ilẹ̀ Yorùbá and bó dẹ̀ ṣe ń lọ yìí, ó ti wá fi wá yé wa wípé gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue, nǹkan tó fẹ́ ṣe fáwọn ti ìpínlẹ̀ Benue, òun ló fẹ́ máa ṣe ní ilẹ̀ Yorùbá báyìí, ṣùgbọ́n Elédùmarè ò ní fún wọn ṣe. Lọ́wọ́ yìí, pẹ̀lú ìròyìn tí ó ń dé bá wa, wọ́n ní àwọn agbésùmọ̀mí yìí, bẹ́ẹ̀ ni, ìyẹn àwọn Fúlàní ìkà yìí, àwọn ọmọ wọn ni wọ́n rán níṣẹ́ tó ń ṣe, gbogbo iṣẹ́ tí wọ́n ń jẹ́, tó máa gbé àwọn èèyàn, tí wọ́n máa pa àwọn èèyàn, tí wọ́n máa gba owó lọ́wọ́ àwọn èèyàn. Àwọn ọmọ wọn tí wọ́n rán, wọ́n ní àwọn àgbààgbà nínú olóṣèlú kọ̀ọ̀kan, àwọn ló ń ṣiṣẹ́ burúkú yìí. Bẹ́ẹ̀ ni, àwọn àgbààgbà nínú olóṣèlú kọ̀ọ̀kan, àwọn ló ń ṣiṣẹ́ burúkú yìí tí wọ́n rán wọn. Pẹ̀lú ìròyìn tá a gbọ́, wọ́n ní pé àwọn ọmọ Fúlàní yìí, bí wọ́n bá ti tọ́ bá ti dé ibi tí wọ́n ti fẹ́ lọ pa àwọn èèyàn, pé in fact ó láwọn ọmọ Yorùbá kan tí wọ́n pàdé, wọ́n ṣá wọn títí kò wọlé, wọ́n yin ìbọn yẹn títí kò wọlé, wọ́n try kan yí wọn lọ́rùn kò wọlé, kò sí kankan tó ṣiṣẹ́. Wọ́n ní nǹkan míì náà ṣà wá tán fi ó yé yín. But at the end of the day, ibi tá à ń lọ rèé, wọ́n láwọn ará bíi wọ́n á lọ bá àwọn tó ń rán wọn iṣẹ́ o, àwọn tí wọ́n ń jẹ́ iṣẹ́ fún pé pa àwọn people yìí pé ìbọn ò ràn wọ́n mọ́ o, àdá ò ràn wọ́n mọ́ o, kò sí nǹkan kan tí ó ń ràn wọ́n. Ṣé ń gbọ́ṣẹ́ pé kò sí nǹkan kan tó ń ràn wọ́n. So now wọ́n ti lọ strategize. Ibi tá à ń lọ rèé, àwọn ará bíi wọ́n ti lọ strategize. Elédùmarè nìkan ló máa ṣàánú wa. Ìdí táwa fi ń pariwo pé kán tiẹ̀ bá wa kọ́kọ́ dá Olóyè Sunday Ìgbòho padà ná. Ẹ bá wa dá Olóyè Sunday Ìgbòho padà. Wọ́n ní pé rọ́ àmọ́ nǹkan tó lóye ṣe fún wọn. Ẹlẹ́nu ìjẹta yìí ni àwọn àgbààgbà ilẹ̀ Ìgbò náà jáde. Bẹ́ẹ̀ ni, àwọn àgbààgbà ilẹ̀ Ìgbò wọ́n jáde, wọ́n ní pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbọ́dọ̀ bá wọn fi Nnamdi Kanu sílẹ̀. Ṣé tí wàá rí i pé ó ti wá di wípé gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àti àwọn àgbààgbà ilẹ̀ Ìgbò wọ́n ti wá ń rí i pé kí ló dé, kí ni ẹ̀ṣẹ̀ téèyàn ò bá ṣẹ̀ tó yìí tí ẹ̀ ní fi dáríjì? Ó ti yé yín bẹ́ẹ̀ yẹn. Eléyìí ló máa fi wá yé gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ ìlú wípé ó ní nǹkan tí wọ́n ń wá. Because ẹni tí ò ṣẹ̀ ẹ tì í pamọ́lé, ẹ ní pé kó má kúrò. Then Olóyè Sunday Igboho náà tó jẹ́ wípé kò tiẹ̀ pààyàn rí, kò ṣe kankan fún yín, ẹ títí mẹ́yìn òdì kó má wọlé. So that kí ló fẹ́ ṣẹlẹ̀? So that ẹ lè máa ráyè máa ṣe àwọn iṣẹ́ ìranù, iṣẹ́ kíṣẹ́ tẹ̀ ń ṣe. Because ẹ ti rí i pé ẹni tó lè gbálẹ̀, ẹni tó lè gba àwọn ọmọ Yorùbá lẹ̀ rèé, Nnamdi Kanu ló lè jà fáwọn Ìgbò, torí ẹ ti pamọ́ bẹ́ẹ̀ yẹn. Ah, ó máa ṣe o. Lọ́wọ́ yìí oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Apart from gbogbo nǹkan tó ń ṣe nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ mọ̀ pé lẹ́yìn tí wọ́n lọ sí ìpínlẹ̀ Benue, bẹ́ẹ̀ ni, kí n tẹ̀ tó lọ sí títí ìpínlẹ̀ Benue, ẹ ká kọ́kọ́ kí n tẹ̀ kọ́kọ́ parí páàtì títí bọ́n ṣe lọ bá àwọn ọmọ Yorùbá tí wọ́n ṣe oríṣiríṣi fún wọn. Ẹ jẹ́ mọ̀ pé tán ti wá rí i pé ó ń sìn pé àdá ọ̀ràn àwọn people yìí, ìbọn ọ̀ràn àwọn people yìí, kò sí nǹkan kan tó ràn wọ́n, tán wá fẹ́ yí wọn gan lọ́rùn gan kò wọlé. Ẹ jẹ́ mọ̀ pé mi wá mọ̀ bí everybody ti ronú dé apá ibi tó jẹ́ wípé àwọn ará bíi nǹkan tán fi lọ ń dáná sun àwọn èèyàn léèrè, tán ti pé ìbọn ọ̀ràn ẹ, ọ̀bẹ gbogbo ọ̀ràn. The next thing, wọ́n máa ní pé ẹ dáná sun wọ́n, ẹ fi epo sí, ẹ da epo sí, at least tí iná bá jó wọn, wọn ò ní lè escape. I don't understand that part like that. Mi mọ̀ why tó fi jẹ́ bẹ́ẹ̀, but the reason táwa fi ronú kan bẹ̀ yẹn ni wípé ó lè jẹ́ pé nǹkan tí wọ́n tó fà á Tí wọ́n fi dáná sun títí àwọn ọmọ ìpínlẹ̀ Benue nìyẹn. Nítorí wọ́n ròyìn báwọn ọmọ ìpínlẹ̀ Benue náà ṣe gbóná, wọ́n lóògùn, wọ́n ti rí pé ó dà pé báwọn ṣe ń yìnbọn ẹ̀ kò ń sábà ràn wọ́n. Ìdí rèé tí wọ́n fi ní kán dáná sun wọ́n. Lọ́wọ́ bó ṣe ń lọ, allegedly nǹkan tí wọ́n fẹ́ máa ṣe ní ilẹ̀ Yorùbá rèé. Ṣe ti rí ìdí tí gbogbo ọmọ Yorùbá ṣe gbọ́dọ̀ jáde tán? Ìdí tán dẹ̀ fi ṣe wokele torí election tó ń bọ̀ ni. Ẹ mọ̀ pé every election tó bá ń bọ̀ lásán báyìí, wọ́n á ṣàfẹ́ ṣe nǹkan burúkú kan fi ba iṣẹ́ ẹni tó wà ní orí àlééfà jẹ́. Bí gbogbo ẹ̀ dẹ̀ ṣe ń lọ yìí, ọmọ Yorùbá á nídìí láti gbáradì, àfi kí Elédùmarè máa ṣọ́ wa ni. Lọ́wọ́ yìí, ká wá padà sí nǹkan tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí a ti ṣe ń sọ tẹ́lẹ̀, ṣebí bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn, òun ni àwọn agbésùmọ̀mí tí wọ́n dáná sun àwọn èèyàn bíi 200 ní ìpínlẹ̀ Benue. Gbogbo wa náà la gbọ́ story yẹn. Lẹ́yìn tí àwọn ìjọba ti ní pé kí wọ́n má worry pé àwọn máa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yẹn. Bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí lánàá alánàá yìí, Wednesday, èní Thursday, lánàá alánàá yìí, wọ́n tún ya wọbẹ̀ o. Wọ́n dẹ̀ eléyìí tán tiẹ̀ wọlé náà, wọ́n pa èèyàn bíi mẹ́rin, àwọn ọlọ́pàá wà nínú àwọn tí wọ́n pa. Ṣé ẹ rí iṣẹ́? Wọ́n ní wọ́n pa ọlọ́pàá kan àti àwọn NSCDC, àwọn civil defence, wọ́n pa èèyàn kan. Wọ́n ní pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí pé àwọn bíi mẹ́rin ni wọ́n pa. Ẹ gbọ́, wọ́n ní àwọn ọlọ́pàá yìí, wọ́n rí ibi tí àwọn agbésùmọ̀mí wọ́n ti dáná sun ilé tó ń jó ní ìpínlẹ̀ Benue. Wọ́n ní pé ah, kí ló lè máa ṣẹlẹ̀? Kán tó ní káwọn trace ibi tí ó ti ń ṣẹlẹ̀ lọ, àwọn security o, níbi tó ti ń trace pé káwọn lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀, ọ̀nà ni àwọn agbésùmọ̀mí ti bẹ̀rẹ̀ sí ní da ìbọn bò wọ́n. Pẹ̀lú ìròyìn tó bá wa, wọ́n ní pé wọ́n pa ọlọ́pàá kan, wọ́n dẹ̀ pa civil defence kan, wọ́n dẹ̀ tún wá jí àwọn bíi méjì gbé. Wọ́n pa àwọn ọmọ ìlú kọ̀ọ̀kan, then àwọn bíi mẹ́rin, wọ́n dẹ̀ jí àwọn ọlọ́pàá gbé. You can imagine, ní ìlú tó lọ́ba tó níjòyè. Ṣé ẹ rí iṣẹ́ bọ́n ṣe ń báwọn èèyàn dẹ̀ wá ń kú bó ṣe wọ́n kàn ń kú anyhow. Táwa bá dẹ̀ ń pariwo pé okay, ó dáa o, tẹ́ bá ti mọ̀ pé ìlú ò ṣe é gbé, ẹ jẹ́ kí ẹ dẹ̀ lè gbà wá. Kò ṣe pé ẹ̀ ń ṣiṣẹ́ kankan láti gbà wá, ẹ jẹ́ ká máa lọ́ ń lọ wa now. Àbí ẹ jẹ́ kólúkálùkù pín. Kí ni nǹkan náà tí wọ́n fẹ́ gangan? Àmọ́ wọ́n náà fẹ́ gba ilẹ̀. Ṣebí ibi tí ilẹ̀ tiyín bá dé, òun lẹ máa gbà. Ìdí rèé o tá fi ń pariwo pé no going back ni ọ̀rọ̀ iṣẹ́. Àwọn kan tẹ̀ ti jáde pé ah, ṣé kò yẹ kí wọ́n tẹ̀ lọ sue àwọn ará bíi ni? Àbí ó nídìí àti sue àwọn ará bíi? Àwọn kan wá dárúkọ pé ok, tó bá tẹ̀ fẹ́ lọ sí court, àwọn wo náà ni? Ṣèbí gbogbo wọn jọ wà ní. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa ní. Ọmọ Yorùbá, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní júníyàn, ẹnì kan ló mọ̀. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni ẹ̀yin èèyàn wa, ní rí jù báyìí lọ lórí eléyìí o. A ó máa bẹ o, ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá lá má bọ̀ là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.